Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ibi tí gbogbo tí ẹ̀yin ọmọ Yorùbá bá wà. Ẹ̀yin ará mi, ẹ tún súnmọ́ mi láàárọ̀ yìí o, kẹ́tí wá gbọ́n ọlọ́kan òjọ̀kan. Èmi ti ń tòótọ́ o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ súnmọ́ mi, ẹ̀yin ará mi. Olúwa ò ní jẹ́ ká fi iná sí orí òrùlé sùn. Yìí tí mo tún gbé wá fún yín láàárọ̀ yìí, ó dàbí pé lójú mi ó yẹ kẹ́ ti máa gbọ́ awuyewuye o, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbọ́, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Èèyàn ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi. Ó dàbí pé à ń sùn, ó dàbí pé a fẹ́ bìkítà. Láàárọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ mi. Olówó Yorùbá, ẹ súnmọ́ mi. Àwa ó kù díẹ̀ káàtó, ẹ súnmọ́ mi. Ọkùnrin Yorùbá, ẹ súnmọ́ mi. Obìnrin Yorùbá, ẹ súnmọ́ mi. Ìyáálé Yorùbá, ẹ súnmọ́ mi. Bàbá ilé Yorùbá, ẹ súnmọ́ mi. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin legislators ẹ jẹ́ Yorùbá, ẹ súnmọ́ mi. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ súnmọ́ mi. Ẹ̀yin ìjòyè mọ́ ìjòyè, ẹ súnmọ́ mi. Bàbá Tinubu, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́n tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí. Ẹ gbọ́n tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí. Wọ́n ní ní ilẹ̀ Ọ̀yọ́, the citadel of Yorùbá Kingdom, Ọ̀yọ́, wọ́n fẹ́ jọba o, nítorí bàbá wa Aláàfin Lámídì Adéyẹmí wọ́n ti wàjà, wọ́n dẹ̀ need láti fi ọba míì síbẹ̀. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ o. Wọ́n ń pe ọmọkùnrin kan ní Lukman Gbadegẹṣin. Tó bá jẹ́ ọmọ Yorùbá ní Lukman Gbadegẹṣin, mi ò mọbi tí àwọn òbí ẹ̀ wà nígbà tán bí tí wọn ò lè tọ́, tó jẹ́ pé Emir of Sokoto ló tọ́ títí tó fi dàgbà, tó fi di nǹkan tó di, tó lọ léèwé, tó lọ́gbọ́n, tó lóye. Ọmọ Yorùbá ni o. Lukman Gbadegẹṣin, ọmọ Yorùbá ni, ṣùgbọ́n wọ́n ní Aláàfin àbí Emir of Sokoto, for that matter, ọmọ Yorùbá, Emir ló tọ́ dàgbà, ló ràn án lọ́wọ́ lọ sílé ìwé, ṣe gbogbo tó fẹ́ ṣe. Ta lẹ̀yin rò pé ó máa ní allegiance sí? Ta lẹ̀yin rò pé ó máa listen sí tó bá di burúkótó, tó bá di burúkótó? Wọ́n wá ní àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn afọbajẹ, wọ́n wá fẹ́ fọbajẹ nọ́ba ní Emir of Sokoto ní Gbadegẹṣin lòún fẹ́ ń bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ o. Ó ló ní Gbadegẹṣin lòún fi sí, òun fẹ́ kó jẹ ọba of Ọ̀yọ́ níbi tí bàbá Aláàfin Lámídì Adéyẹmí ti kú o. Oyè ńlá, ipò ńlá, the second oracle of Yorùbá Kingdom nìyẹn lẹ́yìn Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n wá lọ́ fẹ́ yan ọba, wọ́n bá ní sultani. Èmi ò mọ tó kan sultani, ọmọ ọ̀ràn Fúlàní tá a mọ ibi tó ti já wá, tí wọ́n lókun lọ́rùn, tó fẹ́ kàn nínú ìjọba ilẹ̀ Yorùbá, Aláàfin of Ọ̀yọ́ City for that matter. Ṣùgbọ́n ọmọ tó fẹ́ gbé síbi, ọmọ Yorùbá ni o, ọmọ Ọ̀yọ́ ni. Omi ò mọ bí táwọn ẹbí ẹ wà tó fi jẹ́ Sultan of Sokoto ló rọ lọ́lẹ́ẹ̀wé. Wọ́n wá ní Sultan of Sokoto ó ti bẹ̀rẹ̀ sí ní bribe gbogbo àwọn afọbajẹ́, àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn tó yan ọba. 15 million each ló ti gbé fún wọn. Nígbà táwọn eléyìí ò dé ríru adúró ó bẹ̀rẹ̀, wọ́n máa fẹ́ fi wọ́n fẹ́ fi Lukman Gbadegẹṣin sí orí oyè yìí. Ẹ̀yin ará mi, Governor Ṣèyí Mákindé, má dákẹ́ o. Tí wọ́n bá fi lè gbé ọba yìí lé Lukman Gbadegẹṣin lọ́wọ́, kakúkú ya bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀ nìyẹn fún Fúlàní, nítorí tí Gbadegẹṣin bá wọ bẹ̀, kò ní tẹ̀lé ìlànà ìpínlẹ̀, custom, tradition àwa Yorùbá. Sultan ló máa pàṣẹ fún. Tó bá nídìí counsel, Sultan ló máa gbà lọ. Tó bá nídìí advice, council ni. Tó bá nídìí help, council ni. Tí Lukman Gbadegẹṣin bá ti wọ orí oyè Aláàfin, tó ti gba ọba Aláàfin, tó gbé sórí àpèrè Aláàfin, àwa Yorùbá gbé. Kó má jẹ́ the last straw nìyẹn o that will beat the camel's back to nonsense. Tí a bá jẹ́ kí Lukman Gbádégẹṣin kó gorí àpèrè ọba Ọ̀yọ́, ibi tí bàbá wa Lámídì Adéyẹmí ti kú o, àwa Yorùbá akángun akọ̀ọ̀ràn. Ṣé Fúlàní ṣe mú wa pa one by one, one by two ni? Wọ́n máa conquer gbogbo Ọ̀yọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní move lọ sí gbogbo state tó kù. Already wọ́n ti kú lọ́yọ̀ọ́, wọ́n ti kú lóńdó, wọ́n ti kú lẹ́kìtì. Àwọn ọmọ Yorùbá dẹ̀ dákẹ́. Ẹ̀yin olówó Nàìjíríà tẹ rò pé kò kàn yín, tẹ́jọ́ ọmọ Yorùbá, ah, 25 akọ̀yìn. Tí Lukman Gbádégẹṣin bá lè ráyè wo orí àpèrè ọba Ọ̀yọ́ àti gbé, Fúlàní máa wọlé in droves. Sultan of Sokoto ó máa dúró lórí ọrùn wa ni o. Ó tó bá ti wọlé, tí ẹ bá jẹ́ kí Lukman Gbádégẹṣin wọlé, òun ni mò ń sọ fún ẹ̀yin lọ́ba lọ́ba tó yẹ kẹ́ dìde, kẹ́ gbárùkù tí eléyìí, kẹ́ gbárùkù tí Ọọ̀ni of Ifẹ̀, Olúbàdàn of Ìbàdàn, ọba Ìjẹ̀bú, ọba Ògùn State, igbó kíbikíbi tí gbogbo yín bá wà, mi ò mọrúkọ gbogbo yín bọ̀ tí ẹ dìde, ẹ dìde. Eléyìí ò kan state yín nìkan o, ó kan gbogbo orílẹ̀ Yorùbá ni o. Tí Lukman Gbádégẹṣin, tí Sultan bá succeed in putting Lukman Gbádégẹṣin sí orí àpèrè yẹn as ọba Ọ̀yọ́, ah, 13 ṣe wá, 25 àṣà wa Yorùbá. Sultan ló máa rule yín. Tó bá dẹ̀ ti ń rule lórí àpèrè yẹn, ń tó bá òun ló máa ṣe. Ẹ̀dẹ̀ mọ́ tó máa ṣe, wọ́n máa pa wá bẹ́ẹ̀ tó ń padìyẹ ni. Kò tí wọn tí gorí àpèrè. Ẹ wo àràkàrà tí Fúlàní ń dá pẹ̀lú wa. Ẹ wá ló ń kọ́ mọ́ wọlé. Àwọn ará Turkey, Saudi Arabia àti Iran, wọ́n ń supply wọn lówó. Ta làwọn ọmọ Yorùbá rí tó ń support wa? Ta làwọn ọmọ Yorùbá rí tó ń support wa? Àwọn olówó wa gan, wọn ready láti fowó bá wa lò. Bóyá covenant tó ń ṣe pẹ̀lú owó wọn nìyẹn pé àwọn ò ní help àwọn ọmọ ìlú àwọn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, bẹ̀rẹ̀ sí ní pariwo. Lukman Gbádégẹṣin ò gbọ́dọ̀ gorí àpèrè ọba Ọ̀yọ́. Tó bá ti gùn, àwa Yorùbá ló máa ń sọ pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká rọ́jú ká kú. Ọ̀tọ̀ yìí kò sọ̀rọ̀ rọ́jú mbẹ́ o. Wọ́n á pa wá in droves ni, because tí Sultan bá wọlé, genocide ló máa happen. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Tí Sultan bá lè gbé Lukman Gbádégẹṣin wọlé wọ orí àpèrè ọba Ọ̀yọ́, genocide ló máa fèsì. Àwọn Turkey ti ready, the Muslims in Turkey, Saudi Arabia ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, genocidal people ni wọ́n. Iran ready láti ná any amount torí pé wọ́n fẹ́ sọ ilẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ islamize ẹ̀. Tó ń bá wá islamize ẹ̀, àtàwa Yorùbá ní o, àti Benue ní o, àti Edo ní o, àti Calabar ní o, àti Biafra ní o, ẹ 10th class citizen la máa jẹ́. 10th class, kò ń ṣe third or fourth or fifth, 10th. Wọ́n á máa mú wa sú kékeré lẹ́rí tó ń ṣe sí yìí o, a máa di súyà. Wọ́n á pa wá, wọ́n á rò sí wa, wọ́n máa jẹ wá, nítorí nǹkan tí Sultan of Sokoto or Sultan of Sokoto tó ní fún orílẹ̀-èdè Yorùbá ni pé kó sọ wá di ẹrú àwọn Fúlàní. Wọ́n wá almajirize, ìyẹn ló ń pè ní àwa gan adìrẹ bábíà ńlá. Ẹ̀yin olówó ẹgbọ́n sì yẹn, ẹ̀ dìde, ẹ̀ lo muscles yín, ẹ̀ lo influence yín, ẹ̀ lo voice yín láti dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tí ẹ bá rò pé ọmọ mẹ̀kúnnù nìkan ló máa ṣẹlẹ̀ sí, ẹ délé gbọ́, ilẹ̀ máa ga jòkè lọ fún yín ni o. Nítorí ńgbà tí Sultan bá gbé Lukman Gbádégẹṣin wọlé, tó bọ́ sórí àpèrè ọba of Ọ̀yọ́, tí yín bá yín. Òun ni mò ń sọ yẹn o.
Bàbá Tinubu, ẹ̀yin lẹ wà lórí òpèrè tó ń govern Nàìjíríà, tó ń rule Nàìjíríà. Ẹ má gbé ọba Ọ̀yọ́ lé protégé alá àbí kí ló ń pè, Emir of Sokoto lórí o. Tẹ ẹ bá jẹ́ kó wọ orí àpèrè yẹn, tí yín bá yín, ẹ̀yin gan lára. Ṣe é rántí tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá of Ìlọrin? Ṣe rí tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá of Ìlọrin? Àyàfi tá a bá jẹ́ bá student of history láàní rántí. Ó rò pé Álímì ọ̀rẹ́ mu ni o. Álímì àtàwọn ọmọ ogun ẹ̀ lọ bẹ́ orí, wọ́n gbé orí ẹ̀, wọ́n gbé sọ̀kalẹ̀ ni. Tí ẹ bá jẹ́ kí Lukman Gbadegẹṣin, lóòótọ́ ọmọ Yorùbá ni, ṣùgbọ́n abẹ́ Sultan of Sokoto ló dàgbà sí. Wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mú, wọ́n ti jọ múlẹ̀. Tí ẹ bá jẹ́ kó wọlé, tí wàá bá wa nìyẹn o. Kékeré lẹ rí o. Wọn ti pa 49,200 and something ní ọ̀dọ̀ wọn. Tó bá pa 10 million, kò ní mì wọ́n lára. Ṣé òun tẹ fẹ́ fún wa nìyẹn? Ẹ̀yin governor of all states tẹ jẹ́ Yorùbá state, tó yẹ kẹ́ gbọ́ kùkù sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tradition and culture wa, ẹ fẹ́ subsume ẹ, ẹ fẹ́ submerge ẹ, ẹ fẹ́ eradicate ẹ, ẹ fẹ́ gbé ọmọ Fúlàní gbéyà Fúlàní tiẹ̀ ní ọmọdé yìí gọ́gọ́ lára tán ní kí ìyá ẹ̀ gbé lọ fún bàbá ẹ̀ lọ́yọ̀ọ́. Àwa gbọ́ pé Sultani ló rán lọ́léèwé, níbi tí àwọn ọmọ Yorùbá ta máa ń dìjàkadì láti rán ọmọ wa lọ́léèwé. Kí ló dé tó yẹ pé Sultan of Sokoto ló rán eléyìí lọ? Kì í ṣe pé bí a Sultan gangan ló ní, ṣùgbọ́n ó ń jẹ́ Gbádégẹṣin nítorí pé ìyá ẹ̀, àmọ́ ìyá tó bí, ó ní kó gbé lọ fún bàbá ẹ̀. In other words, Lukman Gbádégẹṣin, ọmọ àlè ló máa jẹ́, ọmọ àlè. Òun gan bá Sultan, ó ń bá fìdí ròdì bó ṣe máa bọ́ sí orí àpèrè yẹn, tó dẹ̀ mọ̀ pé Sultan máa lo òun against àwa Yorùbá ni. Ẹ̀yin olówó Nàìjíríà, alágbára Nàìjíríà, Yorùbá politicians, ẹ̀yin ni mò ń ké pè o. Ẹ̀yin Yorùbá politicians, èdè wa, àṣà wa, ibi tá à ń bá lọ, ìta àbá ṣọ́ra ṣe, ọmọ exterminate ẹ̀ ni. Wọ́n máa ní ká má sọ Yorùbá gangan alára mọ́ tó bá yá, torí tí Sultan bá wọ, tó bá gbé Lukman Gbadegẹṣin sí orí àpèrè ọba Ọ̀yọ́, tí wá ti bá wa nìyẹn. Ẹ̀gbọ́n tí mo wí fún wa, tí wá ti bá wa nìyẹn o. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, eléyìí kì í ṣe ẹjọ́ Mùsùlùmí o, kò kì í ṣèjà Kìrìsìtẹ́nì o, kò kì í ṣèjà àyàmbáyé. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire tí a pera wa lọ́mọ Yorùbá ló bá o, nítorí tí Sultan bá wọ ọbẹ̀, kò ní kí àbẹ́yà ọmọ Mùsùlùmí Yorùbá ni ẹ́, kò ní kí àbẹ́yà ọmọ Kìrìsìtẹ́nì Yorùbá ni ẹ́, kò ní kí àbẹ́yà oníṣẹ̀ǹbáṣe Yorùbá ni ẹ́. All Sultan knows ni pé tó bá ti jẹ́ ọmọ Yorùbá, wọ́n bá fẹ́ pa ẹ́, kán pa ẹ́, kò kàn wọ́n. Mo pè yín o, mo pè yín mẹ́sàn-án mẹ́wàá o, mo pè yín taládé taládé, mo pè yín tọlọ́ba tọlọ́ba. Ẹ má jẹ́ kí Lukman Gbádégẹṣin gorí oyè Ọ̀yọ́ o. Tó bá di ọba Ọ̀yọ́, tí wá bá wa nìyẹn o. Gbogbo tradition tá à ń gbé lárugẹ, gbogbo ẹ̀ ní Sultan of Sokoto máa rubbish, torí Sultan of Sokoto ó fẹ́ represent ara ẹ̀ through boy yìí, through man yìí tó ń pè ní Lukman Gbádégẹṣin ni. Àyíbá àmọ́ ó lè jẹ́ nǹkan ló bá ìyá Gbádégẹṣin sùn tó ní kó lọ gbé fún bàbá ẹ̀, torí pé àwọn obìnrin kan wà, amukun mẹ́kan ni wọ́n. Tó bá ti rówó ti tán, wọ́n máa làdílẹ̀ ní anything tó bá fẹ́ wọbẹ̀ kó wọbẹ̀. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ o. Òun ni mò ń sọ yìí, mò ń ké tèmi tó o. Ikú ò dájọ́, ọ̀run ò dóṣù o. Ìbá ìtọ́lọ́run fi sí mi ní àyà, okùn àyà mi ni mò ń pariwo yìí. Tí ẹ bá jẹ́ kí Lukman Gbádégẹṣin kó gorí àpèrè ọba of Ọ̀yọ́, tí wá ti bá wa. Governor Mákindé, má lajú ẹ̀ sílẹ̀ o. Mo rí pé o ti sọ pé kò lè ṣeé ṣe. Wọ́n ti bribe àwọn Ọ̀yọ́ Mèsì, oní 15 million wà ń bẹ̀, oní 20 million wà ń bẹ̀. Pápánbárì owó dẹ̀ ń bọ̀ láti Turkey.
Ó ń bọ̀ láti Saudi Arabia, ó ń bọ̀ láti Iran láti support Sultan of Sokoto. Gbogbo owó tẹ́ ń rí tó ń kólẹ̀ yẹn, ara wa náà ló ti ń gbà á. Àwọn tó ń kidnap wa, tó ń gba ransom, ẹ lè pẹ́ àwọn nìkan ló ń dáná ni. Àwọn olórí wọn tó ní kó máa lọ kidnap wa náà ni. Tẹ́ bá wí tó, ẹ̀yin ọmọ Yorùbá mùsùlùmí, ẹ ní Fúlàní lẹ fẹ́ bá lọ ṣẹ́ni tó fẹ́ ṣẹlẹ̀ sí yín, wọ́n á pa mẹ́sàn-án mẹ́wàá yín tí wọ́n ní blink an eyelid. Fúlàní ò kíá, kò kíá káyìí là má dọ̀sán. Wọ́n á pa gbogbo Yorùbá tó má lè pa láti get nǹkan tó ń fẹ́. Wọ́n wà determined, wọ́n wà focused, wọ́n dẹ̀ wà vicious. Gbogbo egregious activity tí Fúlàní ṣe, ta ló ti mú wọn sí? Mélòó ló ti mú? Fúlàní ń gé wọn lápá, ló ń gé wọn lẹ́sẹ̀, ó ń bá wọn sùn nínú oko. Kò sí nǹkan táwa Yorùbá ṣe. Ẹ dì wá lọ́wọ́ mú ni. Bàbá Tinubu, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sórílẹ̀-èdè ọmọ Yorùbá, tẹ̀jẹ̀ pápírí jẹ síbẹ̀, ẹ̀dẹ̀ lọ́mọ Yorùbá nìyí. Àtẹ̀yìn àti Ọbásanjọ́ ló ń consider sí àwọn bàbá Nàìjíríà 90 and 89, kò sí difference. Bàbá Adébánjọ, ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ lẹ́ Afẹ́nifẹ́re ni. Ṣé ire tẹ fẹ́ fún wa ọmọ Yorùbá ni? Ṣé ire tẹ fẹ́ fún wa nìyí? Bàbá Adébánjọ, Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, bàbá tiẹ̀ ń gbọ́ wuyewuye pé ẹ lọ́lẹ̀ kì í ṣe ọmọ Yorùbá. Ṣé bọ́mọ Ìgbò nìyí? Ṣé ẹ̀yin náà lè sọ̀rọ̀? Ọbásanjọ́ lẹ̀ ń jẹ́. Ọbásanjọ́ kì í ṣe orúkọ Ìgbò, bó bá tiẹ̀ jẹ́ Ìgbò náà ni, bọ̀tọ̀ Ọbásanjọ́ orúkọ ọmọ Yorùbá ni. Ẹ̀yin náà máa lajú sílẹ̀. Sultan of Sokoto, mọ̀ pé ẹ̀yin láti bẹ̀rẹ̀ náà lẹ́yìn ti jẹ́ stooge. Ẹnu mi dẹ̀ gbà. Bàbá Ọbásanjọ́, you are a stooge for the Fulanis. Gbogbo nǹkan tí Fúlàní fẹ́, òun lè ń fún wọn. Pẹ̀lú orí àpèrè tẹ́ wà, ẹ̀ẹ̀mejì lè jẹ́ president, civilian president, military president. Gbogbo ohun tí Fúlàní bọ́mọ Yorùbá tó sọ̀rọ̀, ẹ̀ tún lọ ṣèké fún Fúlàní. Ẹ̀ ń ba ayé gbogbo ọmọ Yorùbá jẹ́. Ẹ̀ dẹ̀ rò pé Ọlọ́run ó ń dákẹ́ ń wò yìí. Ọlọ́run tó ń dájọ́ àfẹ́yìnpẹ̀ràn, ó máa dájọ́ fún yín. Ṣẹ́rí pé ẹ pẹ́ láyé, ẹ pẹ́ láyé o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣọ́ra ṣe pípẹ́ láyé yín, ojú yín máa rí bi ni, torí ìka ènìyàn ni yín. Ìka ènìyàn ni yín o. Bàbá Ọbásanjọ́, ẹ ti tẹ ojúlówó ọmọ Yorùbá, ẹ ti tà á fún Fúlàní. Ẹ̀yin náà lè fẹ́ bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ is not the best man to run. He shouldn't be the best man to reign, to rule, to govern. Abiola is not the messiah. Ẹnu yín náà láti gbọ́. Don't vote for Tinubu, Obi ní kò vote fún. Ẹnu yín náà ló ti wá. Níbo lẹ wá dúró sí? Ẹ̀dẹ̀ ń gbé kàkà kí ọba of Yorùbá káàkiri. Ọmọ Yorùbá ni yín, wọ́n ń fún yín ní title, ẹ̀ ń gbà. Ẹ̀ mọ̀ pé àwọn alálẹ̀ wọ́n ń wà yín dẹni. Àwọn alálẹ̀ ń wà yín dẹni. Bàbá Ọbásanjọ́, gbogbo ìkà tẹ́ ń ṣe fún àwọn ọmọ Yorùbá, tẹ́rù pọ̀ Ọlọ́run ò rí yín. Nígbà tó bá tó àsìkò, àsìkò tẹ́mi mọ̀ yìí pé is the best time tó náà fẹ́ ṣe àfihàn wọn gbogbo aráyé for who you are. Àwọn hegemonic government tẹ́ ń ṣe lábẹ́lẹ̀, tẹ́ ẹ̀ undermine our integrity, tẹ́ ẹ̀ ń fojú ọlá wa gbolẹ̀ níwájú àwọn máa mutọ̀, àwọn máa pànìyàn, àwọn ọmọ tí ò lè nìyàn Fúlàní táwọn ọmọ ibi tó ti já wá ní Sahel Desert, tẹ́ wá gbé wọn gorí wa, tó pé gbogbo nǹkan fẹ́ ẹ ní opportunity láti change constitution 1999, rubbish genocidal slavery constitution táwọn mùmú àwọn stupendous imbeciles kọ fáwọn ọlọmọ ọlọ́gbọ́n ọlọmọ lóye òní ẹni yẹn lẹ́tẹ̀lé. Ẹ̀yin ò mọ̀ nípa Yorùbá nation. Ẹ̀ kì í ṣe president Yorùbá, president Nàìjíríà ni. Ṣé Nàìjíríà nìyẹn? Bí ìlú ṣe rí yẹ kó rí nìyẹn? Ṣé nǹkan tó ń pè nílùú yẹn, where there is no hegemony, so see homogeneous language, homogeneous culture, homogeneous tradition, homogeneous moral ethics? Fúlàní ń gbé wa pa, inú yín ń dùn torí pé yín ń gbowó, ẹ̀ ń lọ́lá, ẹ̀ ń níyì, gbogbo ẹ̀ ló máa wọ́ mi. Bàbá Ọbásanjọ́, níjọ́ tẹ bá kó, kò sẹ́ni tó máa sọ pé president lórí epitaph yín.
Date of birth yín and the date tẹ́ bá fàyè sílẹ̀, òun ló máa fi síbẹ̀. Tẹ́ bá wá dọ̀run, ìyà tẹ́ máa jẹ láyé tọ́lọ́run reserve, ẹ lọ jẹ pabambarì ẹ̀ lọ́run. Ẹ máa jẹ ìyà bàbá Ọbásanjọ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, torí ìka ènìyàn ni. Ìka ènìyàn ní yóò bàbá Ọbásanjọ́ yìí tẹ̀dẹ̀ panu wá tó, torí pé kí ni ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní kélé yín lórí. Bá láàárọ̀ bá sì sọ pé kó máa da fún yín, tọ́lọ́sàn pé kó máa da fún yín, alálẹ́ á máa yí dànù ni, torí ìka ènìyàn ní yín, ìka ènìyàn ní yín. Mi ì tí ì rí ẹ̀dá tó wicked bíi ti yín, bàbá Ọbásanjọ́. Ọlọ́run dẹ̀ fún yín ní ipò, ó gbé yín sí orí àpèrè tí ẹlòmíín dream of. Ẹ ṣe lẹ́ẹ̀mejì, gbogbo àgbáyé ló gborúkọ yín, ṣùgbọ́n ẹ fẹ́ fi ṣe nǹkan dáadáa. Àwa náà ò ní rántí yín sí dáadáa. Tá a bá rántí Awólọ́wọ̀ fún nǹkan kan àbí méjì àbí mẹ́ta, tẹ́yìn bá lọ, a máa fi èpè sí yín lọ ni. Tẹ Olúwa, bí bàbá Ọbásanjọ́ ṣe ń bọ̀ yìí, jẹ́ káwọn ọmọ ogun ọ̀run kan yọ kóńdó àti kùmọ̀ dání tó máa fi fọ́ yín lórí. Bàbá Tinubu bákan náà, ọ̀rọ̀ yìí kàn yín kọjá, be careful, torí nísìnyí ẹ̀yin lẹ wà lórí àpèrè agbára, ẹ̀yin lẹ wà lórí àpèrè àṣẹ. Tẹ bá wá jẹ́ kí Sultan of Sokoto kó decide nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀yin kan ti yín bá yín, ẹ̀yin kan ti yín bá yín. Bàbá Tinubu, níbi tí ọjọ́ orí yín dé, ibi tí làákà yín dé, níbo tí agbára yín dé, tí ẹ bá lè pàṣẹ ipe ọmọ Yorùbá ògidì ní kí àwọn Ọ̀yọ́mèsì, ẹni tí fẹ́ bá mú òun ló ń jọba o. Ó dẹ̀ ti fẹ́ mọ́ yín lára, bàbá Tinubu. Agbára yín òun lè fi mú àwọn tẹ́ fẹ́ fi jọba o. Ṣẹ́rí tó lúwo ọ̀fìwò ń ṣe nígbà tó ń gbé adélé orí Olúwo tán, àsọba Ìwó, orí burúkú inú ẹ̀ wọ́n wá ba tòde jẹ́. Ó gbé adé kalẹ̀, ó lákìsà ọ̀pá mẹ́fà lòún fẹ́ máa fi wérí, òun ò kì í ṣe ọba of Ìwó. Emir ṣáà ń jẹ emir lẹ́kọ̀ọ́ ní Yorùbá land ni, ọmọ aládé ni wá. Níjọ́ wo lẹ rí the king or queen of England tó ní turban lòún fẹ́ wé? Àwọn ọmọ àlè Yorùbá tó ti fi àtọ̀ Fúlàní bá ìyá wọn sùn. Olúwo lòun ò kì í ṣọba Ìwó mọ́ o, Ìwó ìṣe Yorùbá land o. Ó ní emir ló máa jẹ. Ṣe ni pé olórí burúkú máa ṣàǹfààní èpè máa lé ní. Mi ò kí ń bú ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, but Olúwo of Ìwó, olórí burúkú máa ṣàǹfààní èpè máa lé ní. Àwọn ọmọ tó fi ń ṣépè, àwọn ọmọ tí àwọn alálẹ̀ fi ń ṣépè, òun lolúwo of Ìwó. Ó gbé adé kalẹ̀, ó lákìsí àtọ̀bánì lòun fẹ́ wé. Ṣé ilẹ̀ Yorùbá tọ̀bánì là ń wé, àbádé là ń dé? So ṣe ti rí pé ọmọ àlè Yorùbá nìyẹn tó ń fi ọwọ́ òsì júwèé lé. Ó wá ṣe pápánbárì, ó tún lọ mọ ọmọ Fúlàní. Ó sọ fáwọn Fúlàní pé tán bá lé wọn kó máa bọ̀ ní Ìwó. Ṣe rí pé ìyẹn làwọn Yorùbá ń sọ pé ẹ má ṣògùn bá wọn jà, fúnra wọn lọ́ máa fúnra wọn lóògùn jẹ. Olúwo Rashidi Àkànbí or whatever tó bá porúkọ ẹ̀, ṣe rí pé ó ti gbé ikú tọrọ ẹ̀ wá láì kí n ṣàwọn ọmọ Yorùbá. Ó ní kí Fúlàní máa bọ̀. A pé Fúlàní wọ́n ń pa wá, tàbá wá invite wọn legally nǹkan. Ṣe rí criminality tí Olúwa ń perpetrate. Ẹ̀yin ọmọ Yorùbá, olówó Yorùbá, ọlọ́lá Yorùbá, onípò Yorùbá, legislators Yorùbá, legislators Yorùbá in the House of Representatives and Senate, èmi ń pè yín o. Tí kinní yìí bá délẹ̀, tó bá ṣẹlẹ̀, ah, mẹ́wàá ṣe wá, 25 ṣe ìran Yorùbá. Ẹ̀yin ọlọ́lá olówó, ẹ̀yin lọ́balọ́ba, Àwùjalẹ̀, Oníbàdàn of Ìbàdàn, Aláké of Aké, of Abẹ́òkúta, ah, Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, your second in command oracle náà fẹ́ gbélé Fúlàní lọ́wọ́ o. Ọọ̀ni of Ifẹ̀, you are the citadel of Yorùbá kingdom. Ẹ má dákẹ́ wò wá báyìí o.
Kó má jẹ́ pé ọwọ́ ara wa la fi fa genocide wọlé o. Àwọn ọmọ Yorùbá ò léèyàn bọ̀tá lọ́lọ́run o. A léèyàn bọ̀tá alẹ́jẹ̀ lọ́rùn o. Ẹ má jẹ́ kó gbé Lukman Gbadegẹṣin sí orí àpèrè ọba bàbá wa Lámídì Adéyẹmí o. Ẹ má jẹ́ kó gba oyè, kó gba ọba of Ọ̀yọ́ o. Tẹ bá aláwọ̀ ẹ̀ àti wá ti bá wa nìyẹn o. Ẹ má fi kú ṣe fàjẹ́ fún wa, ẹ má fi kú ṣe fàjẹ́ fún wa. Àti ìpè Fúlàní kó máa wà, ẹ wá fẹ́ gbé wọn sórí ọba, number second in position of the citadel, the oracle of Yorùbá kingdom. Ah, ẹ̀yin olówó na Yorùbá, níbo lẹ wà? Níbo lẹ wà tẹ́ pápínrín jẹ? Ẹ lè má jẹ láti Ọ̀yọ́ lẹ́tí wá, bọ́tọ̀ ọmọ Yorùbá nìyí. Mike Adenuga, olówó nìyí. Mrs Fọlọ́runṣọ́ Alákìjọ, ọmọ Yorùbá nìyí. Ẹ lé influence yẹn, ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀, ẹ bá gómìnà, àwọn gómìnà sì sọ̀rọ̀. Wọn ò gbọ́dọ̀ gbé Lukman Gbadegẹṣin sórí àpèrè ọba of Ọ̀yọ́ o. Kó má jẹ́ pé yín lè fẹ́ gba ikú wálé wá fún wa o. Òun ni mò ń kégbe tí mò ń sọ yìí o. Ẹ lè ní mò ń fẹ́ fún àbí wàhálà mi pọ̀, ṣùgbọ́n bó ṣe lè wù kó rí tó, ọmọ Yorùbá ni mí. Mi ì lè bá ìran Ìgbò lọ, mi ì lè bá ìran Haúsá lọ, mi ì lè bá ìran Fúlàní lọ. Ọmọ Yorùbá ni mí, bó ṣe lè wù kó rí tó. Òun ni wọ́n ń pariwo fún yín. Ẹ má gbé ikú wọlé tọ̀ wá wá. Tí Lukman Gbadegẹṣin tó bá wọ orí àpèrè yẹn, tó jókòó sórí oyè ọba of Ọ̀yọ́, Aláàfin lẹ gbé wọlé o. Kò ní jẹ́ ọba mọ́ o. Emir of Ọ̀yọ́ ló máa jẹ́. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní change ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yan gbogbo àwọn ọba ló máa pa. Fúlàní tó bá wù wọ́n ló máa fi síbẹ̀. Bàbá Tinubu, Sheriff tẹ ní sí El-Rufai, he has now beaten the finger that fed him. Dangote tẹgbẹ́ gbogbo ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, Dangote yẹn, ilẹ̀ tẹgbẹ́ lé lọ́wọ́, orí ẹ̀ ní Tajudeen Ajibola Disu kúlé lórí. Lọ́fẹ̀ẹ́ lófò lẹ́gbẹ́ fún Dangote. Ṣẹ́ni tí Dangote ṣe, bó ṣe ń criticize yín, lòun náà ló ń conspire, ló ń collude pẹ̀lú àwọn ọmọ Fúlàní, torí pé fún ọmọ Fúlàní ni, kò ń ṣe ọmọ àlè Yorùbá. Ọmọ Fúlàní ògidì ni. Ṣe rò pé yín ni màá support? Ṣe rò pé yín ni? Owó wo lẹ fẹ́ fún Fúlàní? Tó bá wùn yín kẹ́ gbé gbogbo ilẹ̀ Yorùbá lé Fúlàní lọ́wọ́, Fúlàní náà máa jẹ́. Àwa lọ́mọ Yorùbá ta fẹ́ yọ ọmọ àlè, ta fẹ́ yọ ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe lé baba ńlá baba wa, tá à ń kí sí àsì Fúlàní, tá à ń ṣe nǹkan tí Fúlàní fẹ́. Aṣọ Fúlàní dọlọ́run, àwa ń dọ̀bálẹ̀ fún wọn. Ah, Ọlọ́run má ṣe wá ní ọmọ àlè adọ́run mòótọ́. Bàbá Tinubu, bàbá Tinubu, orí àpèrè tẹwà yẹn, agbára ẹ̀mí mímọ́ ló mú yín débẹ̀ o, kì í ṣe agbára yín. Ṣùgbọ́n tẹ bá débẹ̀, tẹni tó bá wù yín lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ kọ́ lọ́n kọ̀dá ìmọ̀ ṣe sí yín ni o. Ẹ dìde lórí tí mo sọ lẹ́nu yìí, lórí tí mo sọ lẹ́nu. Ẹ má jẹ́ kí Lukman Gbadegẹṣin kó gorí àpèrè ọba of Ọ̀yọ́ tí ẹ bá fẹ́ gbé ikú tó wà wá o. Ọlọ́run rí yín o. Òun ló mọ ohun gbogbo, ló sì lè ṣe ohun gbogbo. Ṣùgbọ́n tẹ bá fi ọkàn kan tọ́ Ọlọ́run, á darí yín o. Bàbá Tinubu, ẹ má gbẹ́kú tọ̀ wá wá o. Ẹ̀yin olówó Nàìjíríà, ọlọ́lá Nàìjíríà, alágbára Nàìjíríà, legislators Nàìjíríà, ọba Nàìjíríà, ìjòyè Nàìjíríà, òun lẹ gbọ́ tí mò ń ké pe yìí o. Ẹ dìde o. A stitch in time saves nine. A stitch in time saves nine. Ẹ má dákẹ́ kó jẹ́ pé ńgbà tó Fúlàní bá wọlé, wọ́n ṣe wọlé sí Àfọ̀njá of Ìlọrin. Ah, sẹ́yìn ò kọ́ history ni? A mọ̀ pé bàbá Ọbásanjọ́ ti ní kọ́ cancel history from school, táwọn ọmọ àwọn youth wọ ọmọ ìtàn ilẹ̀ bàbá ńlá bàbá wọn. Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ̀yin ò kì í ṣọmọdé náà. Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ in the last 40 years lórílẹ̀‐èdè Yorùbá. Ṣé kò tí ẹ̀ tí kọ́gbọ́n kankan bẹ̀ ni pé Fúlàní òun ṣọ̀rẹ́ wa, kò ń ṣe bí wa, wọn ò nífẹ̀ẹ́ wa, ń ta níná fẹ́ gbà lọ́wọ́ wa? Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ o, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Kò sí bó ṣe lè rí, ọmọ Yorùbá lẹ pera yín o. Tí a bá jẹ́ kí Fúlàní wọlé kán ṣe ohun tí ò tọ́ fún wa, ẹ bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ ìbejì. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Bàbá Tinubu, ẹ̀yin lẹ wà lórí àpèrè yẹn, orí àpèrè tẹ wà yẹn, àpèrè agbára ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ní làákàyè, kẹ́ ní òye, kẹ́ dẹ̀ fi ìbẹ̀rù Ọlọ́run ṣe. Torí ẹni tó bá, Bíbélì ló sọ pé ìbẹ̀rù Ọlọ́run Ìbẹ̀rù Ọlọ́run òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Tẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, bàbá Tinubu, Olúwa tọ́ yín sọ́nà, á fún yín ní òye tó ju ti Solomon gan lọ, tẹ máa fi yọ wá kó onú ìgbèkùn tí àwọn ọmọ Fúlàní tó fẹ́ gbé wá sí. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Mo fi Ọlọ́run bẹ̀ yín ni, mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi yín ká, mo fi odi odi náà, mo fi surround yín. Ẹ ṣe ètò fún àwọn ọmọ Yorùbá kẹ́yìn náà lè bá Ọlọ́run pàdé. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lẹ́nu. Èèyàn ọmọ Yorùbá ògidì, mo ṣe rí lọ́kàn mi ni mo ṣe sọ. Ẹ má jẹ́ kí Lukman Gbadegẹṣin kó gorí oyè ọba of Ọ̀yọ́. Tí a bá fẹ́ gbé wàhálà wa bára wa, kò gbọ́dọ̀ gorí àpèrè yẹn, torí nǹkan tí Sultan of Sokoto tó ń rò kò ń ṣe ọ̀la ti next week. Wọ́n ti ń wò 30 years down the line. Àwa là ń rorí next week, 2 months, 20, 30 years làwọn ń rò bí àwọn ọmọ wọn ṣe máa gba gbogbo ilẹ̀ Nàìjíríà, torí ọmọ àlè wọn sọ pé ẹ bàbá bàbá ńlá bàbá wọn, Usman Dan Fodio the murderer, ó ti lẹ Nàìjíríà nílé àwọn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú wa, ó yẹ kó dòdìdì ni. Ẹ ṣe, ẹ kú gbà gbogbo. Màmá rí yín bá. Ó dìgbà kan náà. Èmi ń ti yín tòótọ́, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ ìbátan yín, Dr. Mọ́ọ̀mí Làwà. Ó dàbọ̀.